Hallelujah, ah, ah, hallelujah, eh. Àti ráàánú gbà lọ́wọ́ bàbá, ẹ wí tìyín. Hallelujah, ah, eh, hallelujah, oh. Àti ráàánú gbà lọ́wọ́ bàbá. Hallelujah, hallelujah, ah, hallelujah, eh. Àti ráàánú gbà lọ́wọ́ bàbá. Hallelujah, oh, hallelujah, ah, eh, hallelujah, oh. Àti ráàánú gbà lọ́wọ́ bàbá. Eh, hallelujah, ah, la ó máa kọ. Eh, hallelujah sí ìwọ Ọlọ́run mi. Orin hallelujah o la ó kọ ò sí bàbá. Hallelujah, hallelujah la ó máa kọ. Hallelujah, hallelujah sí ìwọ Ọlọ́run wa. Orin hallelujah o la ó kọ ò sí bàbá. Kọrin hallelujah wí bẹ́ẹ̀ la ó máa kọ. Ah, hallelujah sí ìwọ Ọlọ́run wa. Orin hallelujah la ó bá wọn tọ̀run kọ. Bàbá wa Jésù, gba ọpẹ́ wa. Àjíǹde àti ìyè, ìwọ tó ní ògo la dá gbogbo ògo padà fún. Ìwọ tó ní ọlá la dá ọlá padà fún. Ìwọ tó ní ìyìn la dá ìyìn padà fún. Jehovah, ẹ gba ọpẹ́, kẹ́ gba ìyìn, kẹ́ gba ògo wa. Títí ayé la ó máa yìn yín, la ó máa dúpẹ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ òní o, kí ayọ̀ Ọlọ́run kó máa bá yín gbé, àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ń gbọ́ yìí yóò mú ìpinnu àti èrò rere Ọlọ́run fún ayé yín, yóò mú wá sí ìmúṣẹ. Lónìí, ìrí ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé Dítarónómì orí 8 ẹsẹ̀ 3 sí 5 tí ó kà báyìí pé ó sì rẹ̀ ọ́ sílẹ̀, ó sì fi ebi pa ọ́, ó sì fi mánà bọ́ ọ tí ìwọ kò mọ̀, bẹ́ẹ̀ ni àwọn bàbá rẹ kò mọ̀, kí ó lè mú ọ mọ̀ pé ènìyàn kò ti pa oúnjẹ nìkan wà láàyè bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tí ó ti ẹnu Olúwa jáde ni ènìyàn wà láàyè. Aṣọ rẹ kò gbó mọ́ ọ lára, bẹ́ẹ̀ ni ẹsẹ̀ rẹ kò wú láti 40 ọdún yìí wá, kí ìwọ kí ó sì mọ̀ ní ọkàn rẹ pé bí ènìyàn ti bá ọmọ rẹ̀ wí, bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run rẹ bá ọ wí. Ògo ni fún Olúwa. Kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní tí í ṣe ọjọ́ 27 oṣù kẹta, ó ní ìkọ́ni Ọlọ́run fún àwọn ènìyàn rẹ̀. Níbí báyìí ni Ọlọ́run ti ti ẹnu Mósè sọ fún àwọn èèyàn, ó rán àwọn èèyàn létí àwọn nǹkan tí wọ́n ti là kọjá àti tí wọ́n ń là kọjá àti èrèdí rẹ̀ tí Ọlọ́run fi mú wọn là àwọn nǹkan wọ̀nyẹn kọjá. Ẹ mọ̀ bí èèyàn, ìkọ́ni Ọlọ́run yàtọ̀ sí ìkọ́ni tèèyàn. Ó ti ní ọ̀nà tí Ọlọ́run máa ń gbà láti kọ́yàn ní bí bọ́lọ́run bá sì kọ́yàn, ẹni Ọlọ́run bá kọ́ ni máa gbọ́n o. Ẹni tí Ọlọ́run bá kọ́ ni máa gbọ́n. Ó sì ti ní àwọn ọ̀nà tí Ọlọ́run máa ń gbà kọ́ni. Nítorí àkókò wa, ẹ jẹ́ ká sáré wo àkókò ọ̀rọ̀ tí a pè ní ìkọ́ni Ọlọ́run fún àwọn èèyàn rẹ̀ yìí. Ẹ jẹ́ ká wò ní abẹ́ ọ̀nà mẹ́ta. Ọ̀nà àkọ́kọ́ ni ipò ọ̀nà tí Ọlọ́run máa ń gbà kọ́ àwọn èèyàn tiẹ̀. Abala ọ̀nà ìkejì, ó ní ìhà tó yẹ ká kọ sí ìkọ́ni Ọlọ́run. Abala ìkẹta ni ìyọrísí ìkọ́ni Ọlọ́run nínú ayé àwọn èèyàn rẹ̀. Mo mú abala àkọ́kọ́, ipò ọ̀nà tí Ọlọ́run máa ń gbà kọ́ àwọn èèyàn. Ẹ gbọ́, ó lórí ọ̀ sílẹ̀ ò febi pọ́. Ẹ gbọ́, ó rí ọ̀ sílẹ̀ ó febi láti rẹ̀ èèyàn sílẹ̀ kì í ṣe ní tó máa ń dùn mára, kì í ṣe ní tó máa ń dùn máyé èèyàn, kì í sì ṣe gbogbo àwọn tá a rẹ̀ sílẹ̀ ló jẹ́ pẹ́sẹ̀ tàwọn ẹlẹ́sẹ̀ lọ́pọ̀. Ṣùgbọ́n ibí báyìí, àwọn tó bá jẹ́ tọlọ́run, tọ́lọ́run fẹ́ lò, tọ́lọ́run nípinnu fún, tọ́lọ́run ní àwọn nǹkan kan fún ayé wọn láti lò fún ayé, Ọlọ́run máa ń tọ́ wọn, Ọlọ́run máa ń kọ́ wọn, yóò kọ́ wọn. Kíkọ́ ni Ọlọ́run, ọ̀nà tó le ni nǹkan tó le àtọ̀nà tó le lọ́lọ́run máa ń fi kọ́ yàn. Bẹ́ẹ̀ ni, bí ìgbà téèyàn fẹ́ gba sí ológun ni, bí tírénì ológun bẹ́ẹ̀ gẹ́lẹ́, ó ní tírénì Ọlọ́run yóò mú kéèyàn la àwọn nǹkan tí ó fi rẹ èèyàn sílẹ̀, téèyàn ó fi mọ̀ pé èèyàn ò jẹ́ nǹkan kan, á mú kéèyàn là kọjá. Bẹ́ẹ̀ ni, yóò mú kéèyàn la ebi Tó le gidi kọjá. Bẹ́ẹ̀ ni, téèyàn ọmọ tí wọ́n ń pè lébi, yóò mú kéèyàn ọmọ tí wọ́n ń pè níyà. Bẹ́ẹ̀ ni, bí Ọlọ́run ti máa ṣe ni mo ń sọ fún wa o. Kì í ṣe pé bọ́yá ẹsẹ̀, kì í ṣe pé bọ́yá ayé ń ṣe. Àwọn tí Ọlọ́run bá fẹ́ kọ́ ní máa mú ọ la ìyà kọjá, yóò mú ọ la tó le kọjá, yóò mú ọ la ìjì kọjá. Ó ló febi pọ̀. Ẹ̀yin náà ẹ mọ̀ pé tẹ́bi bá pààyàn, tó Ọlọ́run bá febi pààyàn, yóò gbowó kúrò ní, yóò gba gbogbo àwọn nǹkan. Ó ló fi mánà bọ̀. Mánà oúnjẹ tí èmúnú kùn ni, kò sí béèyàn ṣe lè jẹ́ tínú ò fi tóbi rárá o, yóò tún rí pẹlẹbẹ náà ní bọ́ jẹ gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ló fi mánà bọ̀ tọ́ mọ̀. Bẹ́ẹ̀ ni, ó fi mánà bọ̀. Ṣùgbọ́n nínú ìtọ́ni, nínú ìkọ́ni Ọlọ́run yẹn, kò ní jẹ́ kí nǹkan kan ó ṣe yẹn ló sọ. Ó ní aṣọ rẹ̀ ò gbó, kò gbó mọ́ ọlá. Bẹ́ẹ̀ ni, ẹsẹ̀ rẹ̀ ò wú, bàtà ọjẹ́. Bẹ́ẹ̀ ni, ìwàláàyè Ọlọ́run ó sì wà ńbẹ̀, ṣùgbọ́n yóò máa mú yàn la nǹkan kọjá. Ìwàláàyè Ọlọ́run ó sì wà pẹ̀lú èèyàn. Bẹ́ẹ̀ ni, bí Ọlọ́run ti máa kọ́ àwọn tó jẹ́ tiẹ̀ ni mo ń sọ fún wa. Ọlọ́run a máa mú kéèyàn, a máa fààyàn sí abẹ́ ẹni tó le láti fi kọ́ yàn. Bẹ́ẹ̀ ni, yóò fààyàn sí abẹ́ ẹni tó le. Ẹ wo àpẹẹrẹ bí Mósè, Ọlọ́run ti mú un lọ sílé Fáráò. Bẹ́ẹ̀ ni, láti kọ́, láti kọ́. Ẹ wo Ẹ́sítérì, bí Ọlọ́run ti mú kó wà lábẹ́ Mọ́dékáì. Bẹ́ẹ̀ ni, ẹ wo àwọn bí Joshua, bí Ọlọ́run ti mú kó wà ní abẹ́ Mósè. Ẹ wo Èlíṣà, bó ti wà ní abẹ́ Èlíjà. Kì í ṣe àwọn tó rọrùn Ọlọ́run fi kọ́ wọn ni. Ìkọ́ni Ọlọ́run, ìkọ́ni Ọlọ́run. Mo bọ́ sí abala ìkejì. Èyí ni ìhà tó yẹ ká kọ sí ìkọ́ni Ọlọ́run. Ìhà tó yẹ láti kọ sí ìkọ́ni Ọlọ́run. Oh my God! Ẹ gbọ́, èèyàn máa fara balẹ̀ ni, èèyàn máa jọ̀wọ́ ara ẹ̀ pátápátá ni, èèyàn máa yọ̀ǹda ara ẹ̀ ni, èèyàn máa dunnú sí ni. Tọ́lọ́run bá ń kọ́yàn, ó ti ní tó fẹ́ fàyọ o. Ó lórí ọ sílẹ̀, ó febi pọ̀ ọ́, ó mú ọ rìn nínú aginjù, ó mú ọ jẹ oúnjẹ tí ó dùn mára dáadáa. Ó mú ọ la àwọn nǹkan wọ̀nyẹn kọjá kó o lè mọ̀ lọ́kàn rẹ pé béèyàn ti máa kọ́ ọmọ ẹ̀, bẹ́ẹ̀ ni Ọlọ́run náà máa kọ́ ọmọ ẹ̀. Béèyàn ti máa bọ́mọ ẹ̀ wí, béèyàn ti máa tọ́ ọmọ ẹ̀, bẹ́ẹ̀ lọ́lọ́run náà máa tọ́. A gbọ́dọ̀ dunnú. Ìwọ tó ń la àwọn ìkọ́ni Ọlọ́run kọjá, máa dunnú, máa yin Ọlọ́run. Faradà, ní sùúrù. Ìhà tó yẹ ká kọ sí, ní sùúrù, jọ̀wọ́ ara rẹ fún toró ní tọ́lọ́run fẹ́ mú jáde ńbẹ̀. Mo bọ́ sí abala kẹta. Èyí ni ìyọrísí ìkọ́ni Ọlọ́run nínú ayé àwọn èèyàn rẹ̀. Mo sọ fún wa, ẹni Ọlọ́run bá kọ́ ni màá gbọ́n. Tí èèyàn bá ti fara balẹ̀ tó school Ọlọ́run, ìyà gidi ni o, ìyà ni o. School Ọlọ́run tó le ni o, tó le lọ́lọ́run fi mọ̀. Ọ̀tọ̀ ni kéèyàn lọ seminary Bible school, ọ̀tọ̀ ni seminary Ọlọ́run Elédùmarè. Seminary orí Ọlọ́run Elédùmarè, èèyàn là ń tó lè kọjá ni. Ó gbààwẹ̀, ó wá mu gàrí àti kúlíkúlí. Ààwẹ̀ tó nígbà tí ò bá sówó, ó gbààwẹ̀, ó wá fi àgbọn, ó fi mu gàrí. Ẹgbẹ́ ló ti mọ tí wọ́n ń pè ní ìyà. Nípa bẹ́ẹ̀, tó bá rẹ́ni tí ìyà ń jẹ àti ràn lọ́wọ́ ìsílẹ̀ ni yóò rọrùn fún ọ bàjẹ́, torí pé ìwọ gangan ti là kọjá, ó ti wà ńlẹ̀ rí. Tó o bá fẹ́, tó lọ́n bá gbé ọ sókè, tó o bá rí èèyàn tó wà ńlẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ dípẹ́ nìyẹn ó sọ fún ọ, ó ti mọ̀ pé ní ilẹ̀ ló wà, ó fà sókè ni. Bẹ́ẹ̀ ni, nítorí kí ó bá lè fún ọmọ ìyọrísí rẹ̀, a máa fúnyàn ní ọgbọ́n. Ó ní kí wọ́n kó lè mọ̀ wípé èèyàn ò ti pé oúnjẹ jíjẹ wà láyé. Èso kò ìwọ wo lọ ra mọ́tò kó bá kí mọ́tò lè máa mú epo tàbí kó lè máa mú ọ́ìlì? Rárá, ó ra mọ́tò kó lè máa gùn ni, ṣùgbọ́n òun fi ọ́ìlì epo sí kó bá lè ṣe é máa gùn. Bẹ́ẹ̀ ni, à ń jẹun ká bá lè ṣèfẹ́ Ọlọ́run, ká lè wà láyé, ká lè lókun láti fi ṣèfẹ́ Ọlọ́run ni. Kì í ṣe pé Ọlọ́run rán wa wáyé láti máa jẹ, láti máa mu, láti máa níyàwó lọ́kọ bímọ. No, ó ti ní nǹkan ìran tọ́lọ́run fẹ́ ká mú ṣẹ. Ó ti ní ìran tí Ọlọ́run fẹ́ ká mú ṣẹ. Ìran náà yóò sì wá sí ìmúṣẹ lórúkọ Jésù. Ìyọrísí ìkọ́ni Ọlọ́run nínú ayé àwọn èèyàn rẹ̀ a máa mú kéèyàn gba ẹ̀mí tó tayọ, agbára tó tayọ, ọgbọ́n ìmọ̀ àti òye. A máa mú kó wọnú ayé èèyàn. A máa mú kéèyàn gbọ́n ju ẹlẹ́gbẹ́ ẹ̀ lọ, èyí ó gbọ́n ju olùkọ́ rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni o, a máa fa kéèyàn ní ìrírí, ìrírí tó ga. Bẹ́ẹ̀ ni, a máa fi òye tó pọ̀ yé ni. A máa mú kéèyàn ẹ̀mí gígùn àti àlàáfíà. Ó máa ń mú kí ọjọ́ iwájú èèyàn kó bright, kó lógo, kó tàn. Daddy àti mummy, Ìdí rẹ̀ tẹ́ fi gbọ́dọ̀ kọ ìhà tó dáa sínú. Mọ́ sàkó school Ọlọ́run o, mọ́ sàkó school o. Dúró faradà, ọjọ́ ọ̀la rẹ̀ yóò sì dáa. Jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, ẹ̀mí ìfaradà, sùúrù, ìpamọ́ra kó wọnú ayé rẹ̀. Ìwọ tó sì ṣe pé ò ń gbọ́rọ̀ yìí, ṣùgbọ́n tó jẹ́ wípé ẹ̀ṣẹ̀ ló mú ọ wọnú ìyà yẹn, bí ìwọ náà bá lè faradà tó ronú pìwàdà, yóò já sáyọ̀ lórúkọ Jésù. Ẹ̀mí ìfaradà, sùúrù àti ìpamọ́ra, ó yá ẹ gbà, ó yá ẹ gbà, ó yá ẹ gbà. Ọlọ́run tó mú kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù, kó yọ̀ǹda sùúrù, ìpamọ́ra, ìfaradà, kó yọ̀ǹda rẹ̀ sínú ayé yín. Ayé yín ò ní wà bákan náà, ayé yín ò ní wà bákan náà, ayé yín ò ní wà bákan náà. Gbá ìdáwọ́lé Ọlọ́run. Ìwọ arákùnrin, arábìnrin tó o fẹ́ sá kúrò ní school Ọlọ́run yìí, ó yá gba ìdáwọ́lé Ọlọ́run, padà síbẹ̀, ó ṣàṣeyọrí ni, ó lu àlùyọ. Èrò Ọlọ́run fáyé rẹ yóò wá sí ìmúṣẹ. Ntọ́lọ́run fẹ́ kó o mọ̀, ọ́ mọ̀. Ntọ́lọ́run fẹ́ kó yé yín yóò yé yín lórúkọ Jésù. Ibi Ọlọ́run fẹ́ mú yín dé, ẹ́ débẹ̀. Ibi gíga tọ́lọ́run fẹ́ mú yín gùn, ó yá ẹ lọ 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 gùn. Ó ti rí bẹ́ẹ̀. Ẹ kọjá lọ síbi gíga, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí rí àánú gbà. Ilẹ̀kùn àánú ìṣerere kó sí fún ayé yín. Ọjọ́ iwájú yín ti dára o. Ẹ ti rá àánú náà gbà o. Ẹ ní kú láì tọ́jọ́, ẹ ní kú lójijì lórúkọ Jésù. Ibi ò ní bá yín lórúkọ Jésù. Ibi ò ní ṣe yín, ẹ ní ríbi, ibi ò ní bá yín. Àṣẹ Olúwa gorí ẹ̀. Ẹ̀yin tí ọbí, ẹ̀yin tí ẹ fẹ́ dáwọ́lé nǹkan, ìdáwọ́lé yín ẹ yóò yọrí sí rere. Ní ọ̀sẹ̀ tuntun yìí, ohun tuntun, rere tuntun yóò farahàn fáyé yín. Ẹ̀yin tọ́nà ọ̀nà ti dí mọ́, ọ̀nà yín là lórúkọ Jésù. Ọ̀nà là fún yín, ọ̀nà là fún yín, torí pé ẹ ti gbọ́ tOlúwa, ọ̀nà náà là, ìyanu ṣẹlẹ̀, ìdíwọ́ parẹ́, ẹ ti rá àánú gbà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ.